Tray wà tray tí mo ti yọ sílẹ̀ tí mo sọ pé mo bá fẹ́ fi sílẹ̀.
Òun lèmi náà ṣe jẹ tán yìí.
Bẹ́ẹ̀.
Kódà ẹ ṣe. Kí ni màá ṣe ọ̀nà? Sọ ọfẹ́ balẹ̀ kún jẹ́ ni.
Sísá mi, ṣé kí n sọ̀rọ̀?
Wọ́n ọ̀rọ̀ òṣì
Máa balẹ̀ jẹ́ o. Ìyá Sùlíà, wọ́n gbá mi lọ́wọ́ mọ́, láwọn ò ní fi mí sílẹ̀. Ó fẹ́ ya mi lọ́rùn aṣọ. Wọ́n ní ajá wọn ní gbèsè owó rice. Wọ́n ní ajá wọn ní gbèsè rice tìjẹta tèmi.
Rice bíi ti báwo? Ṣe bí feeding allowance tí mo fún
Eléyìí ilé ìkọ̀kan tá a kọ́kọ́ sè ni mò ń sọ.
Tí mo jẹ.
Èmi ni o.
Wo ma ṣọ́ra ẹ o. Jẹun jẹun, a sọ fún mi àyà yìí mọ́ yìí mọ́.
Ah, problem pọ̀ o. À ó pọ̀ gan, yà ń jẹ wá.
Ó dàbí pé nǹkan kọlu ọpọlọ ẹ̀. Are you okay at all? Sórí ẹ pé báyìí.
Ṣé kó mo bá ṣe?
Gbẹgbẹgbẹgbẹgbẹ abẹ́bẹ́ ló bẹ̀ yìí. Ẹ mọ̀ pé mo ti wọ̀n yín pé ó máa fi ṣiṣẹ́ níjọ́ kan. Abẹ́bẹ́ ló bẹ̀ òṣì. Bẹ́ẹ̀ni òṣì sọ̀hún. Bẹ́ẹ̀ni òṣì sọ̀hún.
Á fi lẹ̀.
No, mo feeding allowance ṣì.
Màámi, ẹ gbà o, ní màámi ń pa wá o. Mímí rìn dé ká kúkú fi yẹn sanwó ìyá Yusuf. Torí kò ní dáa kí n gba ọ̀dọ̀ ìyá Sílífà lọ kí n fún wọn lówó yìí. Kí ìyá Yusuf ṣe kí opposite ara wọn lọ́wọ́ àwa máa fojú pa mí rẹ́.
Má fún ṣojú ẹ. Èló ni ẹbí yẹn náà ni à ń
Fẹ́yí! Fẹ́yí!
Mi nílè lọ ní màá
Ṣọ́ ara ẹ̀! Ṣọ́ ara ẹ̀! Wàá rí nǹkan tí màá fojú ẹ̀ rí lẹ́yìn. Wàá rí Bẹ́ẹ̀ni òṣì sọ̀hún!
Ilé mi ṣé wàá lọ fún ọkùnrin ẹ̀?
Gbẹ́nu sọ̀hún! Gbẹ́nu sọ̀hún tó bá tún fi lè mí bẹ̀ yẹn. Máa jọ ẹ lójú.
35,000 ló sá o.
Má Worry. Ṣé ìṣìkù lábẹ́ pillow?
Ṣé ìkọ̀kọ̀ ₦200 ló wà lábẹ́ pillow yìí? ₦200.
Ó ti mú nìyẹn o, ó ti mú 1 3, ó ti mú 1 3.
Ẹ fi ti pílò lẹ́fi gbé.
Mú 1 3.
Bí rẹ̀ pa mú gàrí ni.
Mo náà ti mú, ṣé 1 3 ló máa fi rẹ̀ pa ní?
Mummy, èyí náà dẹ̀ stop now. Ẹ mọ̀ pé kò ní dákẹ́. Mummy, èyí náà ẹ má engage, ẹ fi lẹ̀.
Ó ṣe máa mú Ẹ̀ka ilé ìlú ló fẹ́ rà tó bá rẹ̀ pa ₦200, tó bá ra ṣúgà ₦10 àbí kí wọ́n ló ṣe máa jẹ́ 1 3 ló máa wá mú nínú 1 5.
Mummy, ẹ fi lẹ̀.
Á sì tù, á sì tù.